الحمد لله رب العالمين المتوحد بالكمال المنفرد بتدبير الأمور، لا يشاركه فيها ملك مقرب ولا رسول مرسل ولا أحد من أوليائه، فهو سبحانه كما أثنى على نفسه. ونصلي ونسلم على المبعوث رحمة للعالمين نبينا محمد، اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن تبع مسلكه إلى يوم الحساب. أما بعد، ọpẹ́ ni fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni ìtẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tí a gùn lé, tí a fi ń ṣàlàyé fúnra wa nípa àwọn ẹ̀kọ́ oníranran tí a mọ̀ rí mú níbi àwọn àyá al-Qur'an al-Karim. A ti ṣàlàyé àyá alákọ̀ọ́kọ́ fúnra wa nínú Suratul Fatiha, àyá ẹlẹ́ẹ̀kejì a ti ṣàlàyé fúnra wa, àyá ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pẹ̀lú ògo Ọlọ́run la máa tẹ̀síwájú láti ṣàlàyé fúnra wa lónìí. Lẹ́yìn ìgbà tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala ti bẹ̀rẹ̀ àyá yìí pẹ̀lú pé ó ń kó mi àti ẹlẹ́kọ̀ọ́ pé ká máa dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala lórí àwọn oore tó bá ṣe fún wa. Ìgbà tó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká máa dúpẹ́ fún Ọlọ́run Ọba, ó sọ orúkọ ara rẹ̀ pé ọba tá a ní ẹ máa dúpẹ́ fún òun náà lọ́ba Allah. Tá a ti sọ fúnra wa pé ìtumọ̀ Allahu ní èdè Lárúbáwá òun náà ní al-ma'bud, òun náà lẹni tá a máa ń jọ́sìn fún. Allah, ọba tí a máa ń jọ́sìn fún, tí a ní kẹ́ máa dúpẹ́ fún yìí, Ọlọ́run wá ń ròyìn ọba yìí, Ọlọ́run ń ròyìn ara rẹ̀. Ọlọ́run kọ́kọ́ ròyìn ara rẹ̀ pẹ̀lú pé Ọlọ́run ta ni ẹ máa dúpẹ́ fún òun náà ní Rabbil Alamin, òun náà lọ́ba gbogbo àgbáńlá ayé. A ṣàlàyé fún ara pọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la rí kọ́ níbi àyà yìí. Ṣùgbọ́n àyà ẹlẹ́ẹ̀kẹta èyí tí a tún máa gùn lé, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó tẹ̀síwájú níbi ìmọ̀ ròyìn ara rẹ̀ fún wa. Ọlọ́run ọba subhanahu wa ta'ala tún wá ròyìn ara rẹ̀ pẹ̀lú pé ọba ta ni mo dúpẹ́ fún tó yẹ pé òun náà lọ́ba gbogbo àgbáńlá ayé yìí, òun náà ni Ar-Rahman, ọba tí kẹ́ rẹ̀ gbòòrò ni, ọba tí kẹ́ rẹ̀ gbòòrò, tí kẹ́ rẹ̀ kàǹkà ni. Ọba tá ní ẹ máa dúpẹ́ fún, ọba tó yẹ pé ìkẹ́ rẹ̀ tí ò lópin ni, tó fẹ̀, ìkẹ́ rẹ̀ bí tó fẹ̀ dé pẹ̀lú pé gbogbo àná là ń bẹ láyé yìí, kò sẹ́nìkan tí ó mọ bẹ nínú ayé tó ní kẹ́ Ọlọ́run ọba ò kàn sóhun lórí. Kódà ẹni tí ò jọ́sìn fún gan náà rí kẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ọba subhanahu wa ta'ala tún wá ròyìn ara rẹ̀ pẹ̀lú Ar-Rahim, pé ọba tí máa ń sa àwọn ẹni tí máa ń gbọ́ tiẹ̀ kẹ́ ni. Tá a bá ronú sí àyá yìí, a rí i pé àyà méjèèjì náà, a ronú sí, a rí i pé ìròyìn tọ́lọ́run ọba subhanahu wa ta'ala fi ń ròyìn ara rẹ̀, ìròyìn méjèèjì yìí, ìkẹ́ náà ni méjèèjì ń kó sínú, ṣùgbọ́n ìkẹ́ náà yóò máa yàtọ̀tọ̀ síra wọn pẹ̀lú àyè kọ̀ọ̀kan. Ìkẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala fẹ́ ó gbáàyè tó ẹ́ pé ó ń kárí gbogbo aláyé tá a wà yìí, ó ń bá mùsùlùmí, ó ń bá kèfèrí, ó ń bẹ́ni tó gba tọ́lọ́run ọba gbọ́, bẹ́ẹ̀ ló sì ń bẹ lórí ẹni tí ò gba tọ́lọ́run ọba gbọ́. Torí pé ìkẹ́ ọba tá à ń sọ yìí, ìkẹ́ tó pẹ́ tó fẹ̀ ni, ìkẹ́ tó gbáàyè ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba wa dá lé síbẹ̀, ó tún wá pa rẹ̀ ní Ar-Rahim, pé ọba aṣanikẹ́ni. Torí ẹ̀ tá bá lọ wo ní Al-Qur'an Al-Karim, ọ̀pọ̀ lágọ̀rọ̀ ààyè tọ́lọ́run bá ti ń lo Ar-Rahim, Ọlọ́run ọba ń lò ó láti máa fi tọ́ka sí pé òun á fi kẹ́ àwọn tó bá ń gbàgbọ́ sóhun Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni. Ọlọ́run fi ń sọ nínú àyè míì pé wa kana Allahu bil mu'minina Rahima. Ọlọ́run ọba, ọba tí máa ń kẹ́ àwọn mùmìnì ni. Àwọn wo làwọn mùmìnì? Òun náà làwọn tán nígbà tó sọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tán sì ń ṣiṣẹ́ tẹ̀lé ìgbàgbọ́ tán láwọn oníṣọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Áyá yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ láàrí mú ń bẹ̀. Nínú ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ rí mú ń bẹ̀, òun náà ní pé Ọlọ́run ọba táwa ń pè, Ọlọ́run ọba Allah tí èmi àti ẹ̀ tá a pè wá ní mùsùlùmí tá à ń jọ́sìn fún, Ọlọ́run ọba ọba tó níròyìn ni. Ọlọ́run ọba ọkàn mọ́ bẹ́bọ́ gidi, ọba táwa sọ pé à ń jọ́sìn fún, ọba tó níròyìn ni, ọba tá a lè mọ́ ròyìn ni. Ọlọ́run ọba ò tún wá fi wálẹ̀ torí pé làákàyè wa gùn lè ròyìn Ọlọ́run ọba tán. Ọlọ́run tún wá ń kọ́ alẹ́kọ̀ọ́ bá a ṣe mọ́ ròyìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ọba tún wá ń ròyìn ara rẹ̀ fún wa, ó sì ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ká lè bá fi mọ̀ pé ọba wa o, ọba tó níròyìn ni, bó ṣe kàǹkà tó. Ọlọ́run bá pè rẹ̀ ní Ar-Rahman, pé ọba tí kẹrẹ gbáàyè ni. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ rí mú bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tèmi àti ẹ̀ta wá ronú sí tá a rí mú bẹ́ẹ̀, òun náà ní wípé ìkẹ́ Ọlọ́run ọba tá a rí yìí, bó ṣe lè wù kó kàǹkà tó, bó ṣe lè wù kó gbáàyè tó, Tó bá dà àwọn àsìkò kan, ẹnìkan ò ní mọ tọ́ sí kẹ́yà àfẹn tó bá nígbàgbọ́ sí i. Lọ́lọ́run bá subhanahu wa ta'ala fi tún kọ́ wa lẹ́kọ̀ọ́ ká lè bá fi mọ̀ pé ìkẹ́ rẹ̀ ta ló gbà yìí. Tó bá dá àwọn àsìkò kan, ìkẹ́ yìí yóò padà mọ bá àwọn ẹnìkan tí ò ní bá ẹlòmíì mọ́. Àwọn onìkan náà lọ bá ìkẹ́ náà máa bá àwọn tó bá nígbàgbọ́ sún Ọlọ́run bá subhanahu wa ta'ala. Tó bá wá tílé bá wá ń túmọ̀ sí nǹkan kan, ó ń túmọ̀ sí pé àfi kémi àti ẹ ká múra báwo là á ṣe rí ìkẹ́ Ọlọ́run bá ní gbogbo àsìkò, báwo là á ṣe rí ìkẹ́ Ọlọ́run bá láyé tó ọdún náà lè kẹ́ àwọn, báwo là á ṣe rí ìkẹ́ rẹ̀. Kò wá sọ́nà kan tá a gbà rí ìkẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala láyé àti lálẹ́ kìyámọ̀, òun náà ni ká máa tójú ọ̀tọ́ Ọlọ́run subhanahu wa ta'ala lẹ̀ fún wa, kó tó là kalẹ̀ fún wa, ká máa mójútó ìṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ká máa mójú táwọn, ká gbìyànjú àti máa ṣe àwọn nǹkan tó pa á láṣẹ láti máa ṣe, ká wá gbìyànjú láti jìnnà sáwọn nǹkan tó kọ̀ fún wa pé ká jìnnà sí. So eléyìí ni ó jẹ́ sí pé a fi ń wá kẹ́ tọ́lọ́run ọba subhanahu wa ta'ala lálẹ́ kìyámọ̀, tí kò Ọlọ́run sọ pé òun ní Ọlọ́run bá ti lóun máa mọ, òun á mọ, òun á jẹ́ oníkẹ́ fáwọn tó bá jẹ́ àwọn mùmìnì nìkan. Eléyìí ni èyí tí a bára wa sọ pẹ̀lú ògo Ọlọ́run. A tún máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run láti máa mú àwọn àǹfààní tá a máa rí nínú àyá Ọlọ́run, nínú àwọn àyá Al-Qur'an Al-Karim wa. Abẹ́lẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala, èyí tí a bára wa sọ lónìí, kọ́lọ́run kó jẹ́ kó ṣàǹfààní fún wa láyé àti al-qiyamah, kó wá ṣàlékún ìmánì wa, kó gba àwọn jọ́sìn wọn jọ́sìn lọ́wọ́ wa. Hada wallahu a'lam, wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.